Ẹ kú dédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Online TV. Ọdúnayọ̀ Adélèrè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àlàyé rèé lórí ìdí tí mo fi darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú PDP, Délé Òdúlé. Sunday Ìgbòho kéde ìgbésẹ̀ tó kàn lẹ́yìn ìdájọ́ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn. Àlàyé rèé lórí ìdí tí mo fi darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú PDP, Délé Òdúlé. Gbajúgbajà àgbà ọ̀jẹ̀ òṣèré tíátà Délé Òdúlé ti ṣàlàyé ìdí rẹ̀ tí òun fi darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú PDP. Délé Òdúlé ṣàlàyé pé ẹgbẹ́ òṣèlú tí òun darapọ̀ mọ́ wà láti mú ìdàgbàsókè bá ìlú, ìpínlẹ̀ òun àti pàápàá eré tíátà. Àgbà òṣèré náà sísọ lójú ọ̀rọ̀ yìí lásìkò tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lórí ìdí tí òun fi darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ní ìpínlẹ̀ Ògùn. Ó tẹ̀síwájú pé àìsí níbẹ̀ ni àìbá wọn dá sí ọ̀rọ̀ náà jẹ́, nítorí tí ènìyàn kò bá máa kópa nínú òṣèlú, kò ní ní àǹfààní láti lè dá sí àwọn ohun tó bá yẹ ní ṣíṣe nípa àtúntò. Òdúlé ní ó pọn dandan láti tọ́ àwọn tó wà ní ipò òṣèlú sọ́nà lórí àwọn ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé kí ìlú fi dára ju bó ṣe wà lọ. Bákan náà ló ní eré tíátà àti eré ìdárayá lápapọ̀ kún ìdí rẹ̀ gan tí òun fi gbégbá láti darapọ̀ mọ́ òṣèlú. Ó fi kún pé ìdí tí òun fi darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) ni wípé gbogbo àwọn tí wọ́n wá ìtẹ̀síwájú eré ìdárayá ní ìpínlẹ̀ Ògùn, ẹgbẹ́ PDP ní gbogbo wọn wà. Òdúlé ní ká ní wípé òun ní agbára láti dá ẹgbẹ́ òṣèlú sílẹ̀ dípò kí òun darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú PDP, òun yóò ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n ipá òun kò tíì ká. Tí mo bá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú kankan, mo kàn máa ń pariwo láti ìta láti gba ohun tí a nílò. Délé Òdúlé tún là mọ́lẹ̀ pé kìí ṣe nítorí owó tàbí nítorí ipò kankan ni òun ṣe gbégbá òṣèlú ní àsìkò yìí. Ó ní níbi tí ọjọ́ orí òun dé báyìí, òun kò nílò owó ẹnikẹ́ni láti ṣe òṣèlú, nítorí gbogbo ohun tí ènìyàn fi ń gbé ayé ṣe ni òun ti rí ní ìdí iṣẹ́ tíátà. Mi ò gbowó lọ́wọ́ ẹnikẹ́ni, mi ò dẹ̀ darapọ̀ mọ́ òṣèlú nítorí kí ẹnikẹ́ni lè fún mi ní owó. Délé Òdúlé ní tí ọ̀kan nínú àwọn iṣẹ́ tí òun yàn láàyò bá máa pa ẹnìkejì lára, òun ṣetán láti fi ọ̀kan sílẹ̀ fún ọ̀kan. Ó ní nígbà tí kìí ṣe owó ló gbé òun ṣe òṣèlú, kò sí ohun tó ní kí òun má kúrò nínú ẹgbẹ́ náà tí òun bá rí i pé ó fẹ́ máa ta àbùkù bọ́ òun, pàápàá lọ́dọ̀ àwọn olólùfẹ́ òun. Tí mo bá dé ibẹ̀, tí mo bá sọ tèmi gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ yẹn, tí wọn kò bá gbọ́, màá dẹ̀ kúrò níbẹ̀, Délé Òdúlé ló sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ayé máa mọ̀ wípé mo sọ tèmi gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ báyìí nígbà tí mo bá darapọ̀ mọ́ wọn. Sunday Igboho kéde ìgbésẹ̀ tó kàn lẹ́yìn ìdájọ́ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn. Èèkàn ajàfẹ́tọ̀ọ́ ọmọ Yorùbá tó tún jẹ́ aṣíwájú ìpè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá, Olóyè Sunday Igboho ti sọ pé òun yóò gba ilé-ẹjọ́ tó ga jùlọ ní Nàìjíríà lọ láti pe ẹjọ́ kòtẹ́milọ́rùn. Ìgbésẹ̀ náà ló dá lórí ìdájọ́ tí ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn gbé kalẹ̀, èyí tó fi wọ́gi lé 20 bílíọ̀nù náírà tí ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀yọ́ pàṣẹ fún iléeṣẹ́ agbófinró DSS láti san fún un. Owó ọ̀hún ni owó gbà-má-bínú lórí àwọn dúkìá Sunday Igboho tí àwọn òṣìṣẹ́ DSS ya bolẹ̀ ní ìlú Ìbàdàn. Adájọ́ Muslim Hasan ló ka ìdájọ́ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn lọ́jọ́ Ìṣẹ́gun lórí ẹjọ́ tí DSS àti agbẹjọ́rò àgbà Nàìjíríà pè tako ìdájọ́ ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀yọ́ náà. Onídàájọ́ Hasan ní lóòótọ́ lòun gbà pé wọ́n ba ilé Sunday Igboho jẹ́ tí wọ́n sì pa ènìyàn. Àmọ́ ṣá, ó ní kò sí òdiwọ̀n tí ilé-ẹjọ́ náà lò láti fi bu iye owó náà fún un. Bẹ́ẹ̀ ló ní kò sí èrè ìwádìí àyẹ̀wò òkú láti sọ pé àwọn agbófinró DSS ló pa àwọn méjì tí wọ́n pa níbẹ̀. Amòfin àgbà Yomi Aliyu ṣàlàyé pé adájọ́ sọ pé lóòótọ́ òun rí i pé wọ́n ba nǹkan jẹ́ ní ilé Sunday Igboho, kò lẹ́tọ̀ọ́ sí owó kankan. Ṣé orí bíbẹ́ ni oògùn orí fífọ́? Bí àwọn ọlọ́pàá bá fẹ́ mú èèyàn, ṣé agogo 1 òru ni wọ́n máa ń mú ènìyàn bí? Adájọ́ náà tún ní Sunday Igboho kò mú ẹ̀rí àyẹ̀wò òkú wọn wá nípa àwọn èèyàn tí wọ́n pa níbẹ̀. Ṣé àyẹ̀wò òkú tí wọ́n gbé lọ, ta ló fẹ́ ṣe àyẹ̀wò òkú nígbà tí òkú yẹn ṣì wà lọ́dọ̀ àwọn DSS? DSS kò ṣèṣe pé àwọn pa ènìyàn níbi ìkọlù náà. Amòfin àgbà náà ṣàlàyé pé ìdájọ́ ó gbọ́ apá kan dá kan sí. Ìdájọ́ ẹlẹ́yàmẹ̀yà ni, èmi kò sọ nípa èdè tàbí ẹ̀yà bí kò ṣe ìdẹ́yẹsí. Amòfin Aliyu tún sọ̀rọ̀ lórí àwọn ọmọlẹ́yìn ẹgbẹ́ tó ń pè fún Yorùbá Nation tí wọ́n kọ́kọ́ fẹ́ wọ́de láti fi ẹ̀hónú hàn lórí ìdájọ́ náà ní ọjọ́ Ìṣẹ́gun. Nítorí náà, ó ní kò sí ẹnikẹ́ni tó gbọ́dọ̀ fi rògbòdìyàn kún ọ̀rọ̀ náà. Gbogbo ìbọn tí wọ́n ní àwọn rí ní ilé rẹ̀, a fi tó ilé-ẹjọ́ létí nígbà náà pé ìbọn yìí wọ́n ti lò láti ọdún 5 sẹ́yìn. Ó ní ìran Yorùbá kì í pa ara wọn tàbí ṣá ara wọn lọ́gbẹ́ nítorí ìran ọlọ́pọlọ pípé ni ìran Yorùbá jẹ́. A rí jù báyìí lọ lórí ìròyìn wa ti òní.
Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ni Ọdúnayọ̀ Adélèrè.